Bàbá aládé wúrà wọlé wá o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ kẹta nínú oṣù 12. Agbára títóbi oore ọ̀fẹ́ rẹ ni mo mọ̀ sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ṣe. Èyí ni ọjọ́ kẹta nínú oṣù 12. Agbára rẹ ni, títóbi rẹ ni, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe ọgbà àti màtí mi pẹ̀lú o láti lè wà níwájú rẹ, àì láti lè gba ayọ̀ ọ̀tun, láti lè gba ìgbéga ọ̀tun, láti lè gba àṣírí ọ̀tun, àì láti lè gba ògo tuntun, àì láti lè wọnú ògo àti gba àṣírí tuntun lọ. Bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo yọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ibi àtúnkọ́ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mi yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ ga, ní gbogbo ọmọ fọpẹ́ fún, ní gbogbo ọmọ fìyìn fún. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ẹ̀rù, orúkọ Jésù, gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èmi àìrí mi bà lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju orin tí òkú gbóró bàjẹ́ kan kò mọ̀ tó láti fi yàn, kò tó láti fi sọ rẹ̀. Ó ṣé Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, atóbijọ́ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Olúwa gba ọpẹ́ àti ìyìn, ológùjọ gba ọpẹ́ àti ìyìn, ibi àti gba ọpẹ́ àti ìyìn. Àní fún gbogbo ara rere ayọ̀ tí wọ́n tún fàyè mi dá ní ọ̀tún lọ́jọ́ tòní, ògo ni forúkọ rẹ. Àní fún àṣẹ àtagbà àtìlẹ́yìn mọ́ ètò ọ̀tún sọ̀ka ní àkọ́tún láti bùkún ayé kọ̀ọ̀kan wa, láti fi sún ayé kọ̀ọ̀kan wa, ògo àyè forúkọ rẹ títí ìdá ọ̀sùn mi àmọ́ gbórúkọ ga. Ó ṣé Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Luke orí 17, ẹsẹ̀ 15 dé 19. Ìwé Luke orí 17, ẹsẹ̀ 15 dé 19. Nígbà tí ọ̀kan nínú wọn rí pé a mú òun lára dá, ó padà, ó sì fi ohùn rara yin Ọlọ́run lógo. Ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó dúpẹ́ ní ọwọ́ rẹ̀, ó sì wò, ó dúpẹ́ ní ọwọ́ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ará Samaria ni òun sì ń ṣe. Jésù sì dáhùn wípé, àwọn 10 kí a sọ di mímọ́, àwọn mẹ́sàn-án yòókù ha dà? A kò rí ẹnìkan tí ó padà wá fi ògo fún Ọlọ́run bí kò ṣe àlejò yìí. Ó sì wí fún un pé, dìde kí o sì máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ó ní dìde kí o sì máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìyànjọ́ mẹ́ta yìí. Ènìyàn kò fẹ́, ṣùgbọ́n Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ló mú mi jáde wọnú ògo ńlá lọ. Èmi yin Olúwa, èmi yin Olúwa, èmi yóò sì máa yìn ín nígbà gbogbo. Ènìyàn kò fẹ́, ṣùgbọ́n Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ló mú mi jáde wọnú ògo ńlá lọ. Èmi yin Olúwa, èmi ó sì máa yìn ín nígbà gbogbo. Ìwọ náà mọ̀ pé kí ni tó bá yẹ pé nípa ti ènìyàn ni, wo ipò yòówù kó wù kó wà, ohun yòówù kó lè mọ̀ là kọjá, kò bá burú jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ lówó, ọjọ́ lọ́lá, ọjọ́ lọ́rọ̀, ọjọ́ ẹni tí ò ní kankan ni. Gbọ́ mi, tí ó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ni ó dá sọ̀rọ̀ ayé rẹ̀, jẹ́ pé Ọlọ́run ọba, ọtọ́ pé Ọlọ́run bá fọ́ lẹ́rán lọ́wọ́ lọ́rọ̀ ayé rẹ̀, jẹ́ pé Ọlọ́run bá wọ ọ̀ràn ni. Èyí tó ń sọ kọ́lọ̀bà mọ́ sọ, nítorí pé kí ni ọ̀tọ̀ nípò tí ọba wà, ọ̀tọ̀ níbi tí ọba ti bára rẹ̀. Èyí tí tó jẹ́ pé kí ni ó ṣe pàtàkì fún láti mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní òrèlóòrè. Èyí tó jẹ́ pé o gbọ́dọ̀ faraya láti yan Ọlọ́run lógo ní ọjọ́ tuntun ní, nítorí pé kí ni ènìyàn kò fẹ́ o kọ́ wà bó ṣe wà yọ. Ọ̀nà àǹfààní àti lè sọ̀rọ̀, ọ̀nà àǹfààní àti lè ronú, ọ̀nà àǹfààní àti lè jẹ, ọ̀nà àǹfààní àti lè mu, ọ̀nà àǹfààní àti lè mọ̀ wípé kí ni nǹkan báyìí ló fẹ́, nǹkan báyìí ló fẹ́, nǹkan báyìí ló tẹ́ Ọlọ́run, nǹkan báyìí ní ó tẹ́ Ọlọ́run. Ènìyàn fẹ́ gbogbo nǹkan yẹn. Ìtẹ́ ènìyàn fẹ́ ni wípé kí ni kọ́ ọmọ lè mọ dò ibi tí wọ́n bá darí ẹ̀ sí, ibẹ̀ náà ni kọ́ mọ́ lọ. Kọ́ wá di tẹ́lì ìtẹ́ pé kí ni rìmúùtù rẹ̀ yọ wà lọ́wọ́ wọn, ibi tí wọ́n bá tẹ̀ sí pé àwọn fẹ́ wò, ibẹ̀ náà ni wọ́n mọ̀ rí wò. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ ọ, tó dára sí ọ, kò gbà kí ìmọ̀ ènìyàn kó jọ lórí ayé rẹ, ló fi ní àǹfààní láti lè wà ní ipò tó wáyé. Fún ìdí èyí, jẹ́ ẹni tó lè mọ rírì rẹ láti yọ Ọlọ́run lógo. Wo akọ wípé àwọn 10 la wòsàn, ṣùgbọ́n ẹnìkan ló wá padà wá dúpẹ́. Ta ló wá dúpẹ́? Akọ wípé nígbà tí ó kíyèsí pé a mú òun lára dá, ó padà, ó kọ́kọ́, kótókótó padà, ó kọ́kọ́ ké ní òun rárá.
Tó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo, kò wo wípé ìta gbangba lòun wà, kò wo wípé àwọn èèyàn ń wò òun, ó faraya gidi gan, tó ń ké, tó ń fò sókè, tó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo nítorí pé a mú un lára dá. Àwọn 10 ni wọ́n, àwọn adẹ́tẹ̀. Ó sì padà lọ sọ́dọ̀ Jésù Kristi, ó lọ forí balẹ̀ fún láti sọ fún pé òun ti rí ìmúláradá. Ṣé òun nìkan ló rí ìmúláradá ni? Rárá, àwọn mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n rí ìmúláradá, ṣùgbọ́n àwọn yòókù ò padà wá. Èyí tó padà wá gbọ́ ohun tí Jésù sọ fún un, ó ní máa lọ, ìgbàgbọ́ rẹ̀ mú ọ láradá. Ohun tí Jésù fẹ́ kó yé wa láàrin yìí, òun ní wípé kí ni? Màá rò pé nígbà tí a ti tó ti gba ire tán lọ́wọ́ Ọlọ́run, tó ti gba ìbùkún tán lọ́wọ́ Ọlọ́run, ó ti tán. No, kò ti tán. Ó tún dèjì láti mọ padà wá síwájú Ọlọ́run lóòrèkóòrè, láti mọ gba agbára kún agbára, láti mọ gba ire tuntun lójoojúmọ́, láti mọ gba ìbùkún tuntun lójoojúmọ́. Nítorí wípé kí ni? Ìbùkún àti ìgbéga àti orí tá a fún, àbí ìṣẹ́gun tó rí yẹn, kò fún Sátánì ní èèwọ̀ jẹ́ pé kó má padà wá mọ́ sọ́dọ̀ rẹ̀. Kò fún àwọn ẹnì kà níbi lọ́yọ̀ ní èèwọ̀ mọ́ pé kí wọ́n má padà wá tún abọ́ mọ́. Yẹn pé ìgbà kó àwọn tó lè padà wá. Ṣùgbọ́n nígbà tó bá ń wá síwájú Ọlọ́run lóòrèkóòrè, ó máa gba ire tuntun, ó máa gba ìbùkún tuntun. Eléyìí jẹ́ number one. Òmíràn tó dàbí rẹ̀ ni wípé kí ni? Ire tó ti gbà, ìbùkún tó ti gbà, ògo tó ti gbà, àṣírí tó ti gbà, ó rí wípé kí ni? Yóò tún máa pọ̀ sí, yóò tún máa lé sí ni. Òmíràn tó tún dàbí rẹ̀ ni wípé kì yóò sẹ́ni kankan èyí tí ó lè gbà sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ rẹ̀, nítorí wípé kí ni? Bí ó ṣe wá síwájú Ọlọ́run lóòrèkóòrè, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run tún máa súre fún ọ ní ọ̀tún, Ọlọ́run tún máa kún ọ fagbára ní ọ̀tún, Ọlọ́run tún máa dáàbò bò ọ ní ọ̀tún, Ọlọ́run tún máa rántí ẹ sí rere nígbà gbogbo ní ọ̀tún, láti máa ṣe kíni, láti máa pa ọmọ nínú àjò gbogbo, láti máa gbèjà rẹ jà nígbà gbogbo, láti máa ṣẹ́gun fún ọ nígbà gbogbo. À ń sọ nípa àwọn adẹ́tẹ̀ 10. Àwọn adẹ́tẹ̀ 10 yìí gbọ́, àwọn ènìyàn ọ̀fẹ́ ló jẹ́ kí wọ́n lọ rọ́ wọn sẹ́yìn ìlú. Ẹ̀yìn ìlú ni wọ́n wà tí wọ́n ti pariwo lóhùn rárá pé Jésù Kristi kó ṣàánú àwọn, kó wà wọ́n sàn. Nítorí pé wọn ò lè wọnú ìlú, nítorí pé wọ́n dẹ́tẹ̀. Ìgbà tí nǹkan bẹ lọ́wọ́ wọn, àwọn èèyàn kó wọn mọ́ra, wọ́n yọ̀ pẹ̀lú wọn. Ìwọ tó lówó tó sọ pé kí ni gbogbo èèyàn tí ń bọ̀ rẹ̀ ní gbogbo wọn ni wọ́n ní ìfẹ́ rẹ̀, nítorí tó ní ni wọ́n fi ń yọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó wò yẹn. Wọ́n rí pé wọ́n gba tọwọ́ wọn tán, wọ́n á ìgbà yẹn wọ́n tún mọ̀ pé kí ni ẹlẹ́tẹ̀ ni wọ́n, wọn ò yẹ láàrin ìlú. Ìyẹn pé wọ́n ti gba tọwọ́ wọn, ò ní kankan mọ́. Ẹ̀yìn ìlú ni wọ́n wà tí wọ́n ti ń pariwo pé Jésù Kristi. Nígbà tí wọ́n rí Jésù lọ́ọ̀kan, tó bá kà láti bẹ̀rẹ̀, ó sì ṣe bí ó ti ń lọ sí Jerusalem, ó kọjá láàrin Samaria àti Galilee. Bí ó sì ti ń wọ inú ìletò kan lọ, àwọn ọkùnrin adẹ́tẹ̀ 10 pàdé rẹ̀, wọ́n sì dúró ní òkèèrè réré, wọ́n sì na ohùn sókè wípé, Jésù olùkọ́ni, ṣàánú fún wa. Nítorí pé kí ni? Wọn ò lè wọnú ìlú, so wọn ò lè lọ bá àwọn èèyàn nígbà fún wọn. Wọ́n wá ké lóhùn rara lókè látọ̀nà jíjìn. Jésù wá gbọ́ títí wọn, ó ní kí ni? Ẹ lọ, ẹ lọ farahàn àwọn àlùfáà. Wọ́n gbọ́, wọ́n gbà, wọ́n sì lọ. Nígbà tí wọ́n ń lọ, ojú ọ̀nà láti mú wọn lára, nítorí pé kí ni? Wọ́n gbọ́rọ̀, wọ́n gbégbèsè wọn lọ. Ṣùgbọ́n nígbà tá a mú wọn lára tán, ẹnìkan ṣoṣo lọ padà wá dúpẹ́. Nínú àwọn 10 yẹn, ibo ni wọ́n wà? Nọ́mbà wo ló mú? Ṣé nọ́mbà ẹnìkan tí ètò sàrà tó tún já àlejò yẹn ni? Àbí nọ́mbà àwọn mẹ́sàn-án, ọ̀kan náà àwọn mẹ́sàn-án yẹn jẹ́ pé wọn ò mọ̀ọ́rẹ́ Ọlọ́run? Samaria nígbà adẹ́tẹ̀ nígbà tá a wò sàn, ṣé ìṣòro ayé rẹ̀ ti tán? No, ó ti pàdánù gbogbo tó ní. Àárín ìlú ló ń gbé. Gbogbo wọn ni o. Ṣùgbọ́n kọ owó tí gbogbo tó ti pàdánù, ṣùgbọ́n ó mọ rírì lórí pé àtẹ̀mọ́ náà pé òun ò ní sí lára àwọn tí ó mọ gbé àárín ìlú mọ́. Ó padà wá dúpẹ́. Ìwọ náà, kí ló dé tó ń wo èyí tó ń bè lọ́wọ́ tí ò sí lọ́wọ́, àbí tó ń là kọjá, tó wo àwọn tó lọ ṣe ní ayé rẹ̀ nígbà gbogbo? Ó mú ọ̀sán, ó mú ọjí láti àlàáfíà. Orú gbogbo eléyìí, orí ńlá kan lélẹ́yìí náà. Ọgbápá ó ṣe gbé, ògbẹ́sẹ̀ ó ṣe gbé, òǹgbé òun lè wà láàrin àwọn ènìyàn. Tó bá fẹ́ jẹ pẹ̀lú, ó jẹ pẹ̀lú àwọn èèyàn. Tó bá fẹ́ mú pẹ̀lú, ó mú pẹ̀lú àwọn èèyàn. Báyìí ló jẹ fẹ́ràn rẹ̀ nítorí pé ó ti ní nǹkan lọ́wọ́, àbí báyìí èèyàn jẹ́ ń sojú ayé pé wọ́n fẹ́ràn rẹ̀ pẹ̀lú ohun tí o ní, nítorí tí wọ́n, nítorí tí o ní. Ṣùgbọ́n òtẹ́ náà pẹ̀lú àti lè mọ báyìí ọ̀sán táwọn èèyàn ń gbọ́ tirẹ̀ kì. Kí ló tún lè yin Ọlọ́run lógo? Eléyìí ti tó lọ́tọ̀. Tẹ́gbẹ́ ọba jẹ́ tí wọ́n pàṣẹ sẹ́yìn òde, ó ti gbàgbé ọkùnrin ni tó lo 40 ọdún ó dín 2 létí odò Bẹ́sẹ́dá. Mo gbàgbé ẹbí ará gbogbo wọn dà mọ́ pàtì síbẹ̀. Ibi tí ọba kú sí tí Jésù bá fara hàn, jẹ́ ká mọ̀ọ́rẹ́ Ọlọ́run, jẹ́ ká láti lọ yọ Ọlọ́run lógo tí gbogbo ohun tó fi ní. Fàyè gbogbo tí ń bẹ náà láti yọ Ọlọ́run lógo, nítorí pé ọ̀rẹ́ Ọlọ́run pọ̀ jù náà yẹn.
Dàbí èyí ọ̀kan lára àwọn adẹ́tẹ̀ nínú àwọn 10 tó padà wá dúpẹ́. Má dàbí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn mẹ́sàn-án tí wọ́n jẹ́ abáramóore jẹ. Bó sì ṣe ń fi ara hàn gẹ́gẹ́ bí ẹni tó móore, gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn 10 èyí tó móore wípé amúhùn rẹ̀ tó sì padà wá dúpẹ́ ni ní orúkọ Jésù Kristi, ọ̀run ògo tuntun ó bẹ̀rẹ̀ sí ní ṣí fún ọ. Bẹ́ẹ̀ ni fún èmi náà, ọ̀run ògo tuntun ó bẹ̀rẹ̀ sí fún ẹnì kọ̀ọ̀kan, fún èmi náà, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí àtológo jùlọ ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore mi. Ó ṣé bàbá, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó ayérayé. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Ológo dídán, tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore. Èmi mọ rírì rẹ ni mo ṣe mọ́pẹ́ mi wá fún ọ. Èmi mọ rírì rẹ ni mo ṣe mú ìyìn mi wá fún ọ. Ìwọ nìkan ló tọ́ sí, kò tó sẹ́ni kankan rárá o, bàbá rere. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore. Arúgbó ọjọ́, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Èmi o, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore, olóore mi o. Tẹ́wọ́ gbà yìn mí, bàbá mi olóore. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, èmi, èmi yìn ọ́ o. Èmi yìn ọ́ lógo. Èmi yìn ọ́. Èmi gbé ọ ga. Ó pọ̀ o, ó pọ̀ o, láyé mi o, ọmọ o, èmi, èmi yìn ọ́ o. Èmi, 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 èmi júbà rẹ bàbá mímọ́. Èmi, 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 èmi fògo ìyìn fún ọ o. Èmi, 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 èmi júbà rẹ ọba àwọn ọba. Oore rẹ pọ̀ bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o, atóbi jù lọ. Èmi yìn ọ́ o, Èmi yìn ọ́ o, èmi yìn ọ́. Èmi gbé ọ ga, ó pọ̀ o, ó pọ̀ o, láyé mi. Èmi yìn ọ́ o Bàbá. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Àpáta ayérayé. Èmi dúpẹ́ pé mo rí àánú gbà. Mo yìn ọ́ lógo wípé mo rí àánú gbà. Èmi gbé ọ ga, mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Ó ṣé Bàbá, mo dúpẹ́. Mo dúpẹ́ tèmi, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Èmi dúpẹ́ o. Àánú gbà. Ẹ̀kọ́ àpáta ayérayé. Sára rẹ̀, òṣùbà rẹ̀. Sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀rẹ́ o. Sára rẹ̀, òṣùbà rẹ̀. Bàbá àgbà o. Ayé aṣẹ̀dá ọ̀run. Sára rẹ̀ atóbi jù bàbá àgbà. Sára rẹ̀ ẹlẹ́rù nìyí ológo dídán. Sára rẹ̀ olóore ọ̀fẹ́ oníṣẹ́ ìyanu lóde. Sára rẹ̀ ológo jùlọ oníṣẹ́ àgbà. Sára rẹ̀ òṣùbà rẹ̀ o. Sára rẹ̀ òṣùbà rẹ̀ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Sára rẹ̀ òṣùbà rẹ̀. Sára rẹ̀ o màrẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rẹ̀ o. Ó ṣeun àná, ó ṣeun òní o, ó ṣe ìgbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná, ó ṣeun òní o. Mo dúpẹ́ tàná, mo dúpẹ́ tòní o, mo dúpẹ́ gbàkúùgbà, mo yìn ọ́ lógo fọ́jọ́ gbogbo. Ó ṣeun àná, ayérayé gbàkúùgbà, ó ṣeun. Ìbà rẹ bàbá àgbà, ẹlẹ́rù ni ìwọ ṣe o. Arúgbó ọjọ́, mo yìn ọ́ fún gbogbo rere ojoojúmọ́. Ó ṣé àná, ó ṣeun òní o, ó ṣé gbàkúùgbà, ó ṣeun ọjọ́ gbogbo. Èmi kò ní ṣàìṣọpẹ́. Èmi kò ní ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi pọ̀. Èmi kò ní ṣàìṣọpẹ́. Ọpẹ́ o, èmi kò ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi pọ̀. Èmi kò lè ṣàìṣọpẹ́. Òun ló dá mi sí. Òun ló pa mí mọ́. Òun ló gbà mí là bó ti wù kí n jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó. Ọpẹ́ o, èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́.
Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ó sọ mí dọmọ Ọlọ́run pátápátá. Ó sọ mí dájogún Ọlọ́run, èmi dẹni ìgbàlà, ológo ńlá ní kò ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Ìrìnàjò mi gbogbo, òun ló pẹ̀lú mi. Ìwọlé ìjáde mi o, ó pẹ̀lú mi lójoojúmọ́ o. Mo ṣe dẹni ìbùkún lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́. Mo wá sọ́dọ̀ rẹ atóbi jùlọ ní tìyìn, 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 tìyìn. Mo wá sọ́dọ̀ rẹ atóbi jùlọ. Tìyìn, tìyìn, bàbá o, tìyìn, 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 tìyìn. Mo mọ́pẹ́ mi wá fún ọ alágbára. Tìyìn, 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 tìyìn. Mo wá sọ́dọ̀ rẹ atóbi jùlọ. Ọlọ́run bàbá àgbà, tìyìn, tìyìn, mi wá síwájú rẹ o. Àwímáyẹ̀hún bàbá, tìyìn, tìyìn, èmi wá ojú rẹ o. Èmi ni má ṣe bẹ̀rù, tìyìn, tìyìn ni mo wá wájú rẹ o. Láti yìn ọ́ fún gbogbo oore rẹ láyé mi, bàbá o. Tìyìn, tìyìn ni mo wá síwájú rẹ o. Tìyìn, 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 tìyìn. Mo wá sọ́dọ̀ rẹ, gbọpẹ́ gbàyìn mi. Tìyìn, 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 tìyìn. Mo wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọba. Ọpẹ́ mi mọ̀ rẹ o, mọ̀ rẹ. Bàbá rere, àwímáyẹ̀hún, arúgbó ọjọ́, ọba tí kì í já ní kulẹ̀ nígbà kankan. Ọpẹ́ mi mọ̀ rẹ o, èyí mi mọ̀ rẹ. Alátìlẹ́yìn mi, olóore mi o, afinimọ̀nà mi, olùtọ́ni mi lójoojúmọ́ nígbà gbogbo. Ọpẹ́ mi mọ̀ rẹ bàbá àgbà o, ìyìn mi mọ̀ rẹ. Aláṣepé ohun gbogbo nígbà gbogbo nínú ayé mi, ọpẹ́ mi màmá rẹ o, ìyìn mọ̀ rẹ. Ọba tí ò já yóò fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá. Ọpẹ́ mi mọ̀ rẹ bàbá, ìyìn mi mọ̀ rẹ. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run òtítọ́, onímájẹ̀mú ayọ̀, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rárá rárá o. Ọpẹ́ mi mọ̀ rẹ bàbá rere. Ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo, ìwọ lèmi kí lèmi kí lèmi yìn o. Ọpẹ́ mi mọ̀ rẹ o, ìyìn mi mọ̀ rẹ. Ọba tí ò já yóò fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá.
Mo tẹnu mọ́, gbogbo ènìyàn, ẹ bá mi yìn Bàbá lógo, ẹ bá mi gbé e ga torí èmi mo mọ oore rẹ̀ tí ìwọ náà bá mọ oore rẹ̀, ó yá. Ijó àtẹ́wọ́ àtorin rẹ gbé Bàbá ga o. Láti inú ọkàn rẹ wá, láti inú ẹ̀kan gbogbo wá. Kí gbogbo ohun tó fi jẹ́ alààyè ọkàn ó jẹ́ ká jọ jùmọ̀ yìn Bàbá yẹn lógo. Ọpẹ́ mi mọ̀ rè o, ìyìn mi mọ̀ rè. Ọlọ́run tó mú mi borí oṣù kìíní, Bàbá, mo gbé ọ ga, èmi yìn ọ́ lógo. Mo sọ wípé ọpẹ́ mi mọ̀ rè o, ìyìn mi mọ̀ rè. Oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà. Ìwọ Ọlọ́run mọ̀ ní ló ṣàṣepé ayọ̀ láyé mi, tó ṣe mí lógo, tó pa mí mọ́, tó sọ̀rọ̀ mi dayọ̀, tí kò fi mí sílẹ̀ fún ìyà jẹ fáwọn ẹni ibi láti dá mi lóró. Ọpẹ́ ńlá ni mo mú wá Bàbá, ọpẹ́ mi mọ̀ rè o, ìyìn mi mọ̀ rè. Ọlọ́run àrà ire, Ọlọ́run oníṣẹ́ tó yanu tó ga jùlọ. Oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án, oṣù kẹwàá, oṣù kọkànlá la tún wà yìí o. Ìwọ lọba tó fayé mi dára ire, tó lógo, tó ga, tó tóbi jùlọ. Ọpẹ́lọpẹ́ rẹ láyé mi, kí ni èmi bá mọ̀ wí? Àní kí ni èmi bá mọ̀ sọ? Mo mọ rírì rẹ Bàbá ni mo ṣe ń jó tí mo ṣe ń yọ̀, ni mo ṣe fọpẹ́ ìyìn fún ọ. Ọpẹ́ mi mọ̀ rẹ o, ìyìn mi. Ọpẹ́ mi mọ̀ rẹ Bàbá, bàbá, ìyìn mi mọ̀ rẹ. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mọ̀ rẹ o Bàbá. Ọpẹ́ ńlá ni mo mú wá o, ìyìn gbà. Àwímáyẹ̀hún ọba àgbà, ọba àkìkìtán, àyìnyìntán, ọba tí kò ṣe é ṣàkàwé, ọba tí kò láfijọ, tí kò láfiwé rárá. Ọpẹ́ mi mọ̀ rẹ Bàbá rere, ìyìn mi mọ̀ rẹ. Ọpẹ́ mi mọ̀ rẹ ẹlẹ́rù níyìn. Ọlọ́run ayé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi mọ̀ rẹ o Bàbá. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ayérayé. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ayérayé Bàbá, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ lọ́lọ́run, atóbi jùlọ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ lọ́lọ́run, ayérayé o, kò tún sẹ́lòmíràn mọ́. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ògo ni fún ọ, ìwọ lọ́lọ́run.
Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ọba àwọn ọba, ìwọ lọ́lọ́run. Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ayérayé o, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá rere, gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá, ní gbogbo ọ̀nà ọpẹ́ ni mo mú wá fún ọ o, ní gbogbo ọ̀nà ìyìn ògo mi mọ̀rẹ́ bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá, ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àtóbi jùlọ ní gbogbo ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ o, sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ o, sára rẹ̀ bàbá o, òṣùbà rẹ̀, sára rẹ̀ arúgbó ọjọ́, òṣùbà rẹ̀, sára rẹ̀ àwímáyẹ̀wò, òṣùbà rẹ̀, sára rẹ̀ olóore ọ̀fẹ́, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o, sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o, sára rẹ̀ ayérayé, ológo jùlọ, ẹlẹ́rù níyìn, bàbá rere, sára rẹ̀ ológo dídán, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, sára rẹ̀ ìwọ olùtọ́jú mi, olùpa mi mọ́ nígbà gbogbo, sára rẹ̀ mọ̀rẹ́ o, òṣùbà rẹ̀ mọ̀rẹ́, sára rẹ̀ mọ̀rẹ́ bàbá o, òṣùbà rẹ̀ mọ̀rẹ́, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ mọ̀rẹ́ o, sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ayérayé, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run àwímáyẹ̀hùn o, onímájẹ̀mú ayọ̀, ẹ̀yin ni bàbá rere, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni alágbára jùlọ, ológo jùlọ o, lẹ́yìn yín kò sẹ́lòmíràn mọ́ láyé lọ́run o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ẹ̀yin ni atóbi jù o, tó gbórí mi sókè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ògo ni fún ọ, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Nígbà tí ènìyàn kọ̀ wípé kò sọ́nà láti làlùyọ, ẹ̀yin Ọlọ́run ò lẹ́ fi títóbi yín hàn láyé mi o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ayé ló ti tán fún mi ò, ẹ̀yin lẹ jẹ́rìí agbára yín. Wípé ẹ̀yin lọ́lọ́run nínú ayé mi o, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o, tó sọmọ ènìyàn gbogbo lásán láyé mi. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin nìkan lọ́lọ́run tó bá ṣẹ́ èṣù yẹ o, tó ń gbogbo iṣẹ́ ìṣòro lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Láti inú oyún wá títí tó fi débi tí mo dé lónìí, agbára rẹ mọ̀ ní Ọlọ́run àwímáyẹ̀hún. Ògo ni fún ọ, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run àtóbi jùlọ, lẹ́yìn yín kò tún sẹ́lòmíràn mọ́ tá a lè fi yín wé. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́, èmi yìn ọ́ Ọlọ́run mi, èmi yìn ọ́, èmi gbé ọ ga àtóbi jùlọ, èmi fọpẹ́ ìyìn fún ọ, ìwọ ọba ayérayé, ìwọ arúgbó ọjọ́ o, èmi ìwọ tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù ìyàn àti ìlẹ́yìn òtítọ́ ènìyàn ọlọ́wọ́ náà ti ń gbà wọ́n jù rẹ̀ lọ, olùbùkún òtítọ́, aláṣepẹ́ ohun rere, ọba tí ń ṣàṣeyọrí ayọ̀ lójoojúmọ́. Èmi yìn ọ́ o, èmi yìn ọ́ o, èmi fọpẹ́ ìyìn fún ọ, èmi yìn ọ́ o, èmi fògo ọlá fún ọ, èmi yìn ọ́ o, ìbà rẹ lèmi ṣe bàbá, èmi yìn ọ́, èmi bọlá ìyìn fún ọ, èmi yìn ọ́ o, ògo ọlá ìyìn mọ̀rẹ́ fún ọ. Ó ṣé bàbá mi, èmi yìn ọ́ o, ó ṣé àtóbi jùlọ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo dúpẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo fọpẹ́ fún ọ. Àná mi sọ̀rọ̀ ògo, agbára rẹ ni o, òní mi sọ̀rọ̀ ògo, títóbi rẹ ni, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, àṣẹ rẹ ni o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọpẹ́ mi mà rẹ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun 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 o, àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo dúpẹ́ o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi máa ń gbé ọ ga o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo fìyìn forúkọ rẹ. Àná mi sọ̀rọ̀ ògo, ìwọ ni o, òní mi sọ̀rọ̀ ògo, ìwọ mà tún ni.
Ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ìwọ tún ní o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo gbé ọ ga, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, ayérayé. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà, tóbi jùlọ. Bàbá, bàbá, bàbá àgbà tó ní gbogbo ògo. Bàbá, bàbá o, bàbá àgbà, Ọlọ́run òtítọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, Ọlọ́run òdodo. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan. Bàbá, bàbá o, bàbá àgbà, ògo ni fún ọ. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá, bàbá àgbà. Ọkàn mi yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi o, gbé bàbá ga o, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ní gbogbo ọ̀nà ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Mo pa láṣẹ ní èmi ò dá lábàá o. Ìwọ ọkàn mi, yìn Ọlọ́run lógo. Ìwọ ọkàn mi, yìn Olùgbàlà rẹ. Ìwọ ọkàn mi, yẹni tó wò ọ́ sàn. Ìwọ ọkàn mi, ẹni tó ń dá ọ láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. Ọkàn mi, yìn Olúwa lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa. Ọkàn mi, yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀, ẹ yìn Olúwa.
Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, kò tún sẹ́lòmíràn mọ́ o tó tọ́ láti máa yìn lẹ́yìn rẹ̀, ọba àwọn ọba o. Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ o, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Kò sọ́ba mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ tó tọ́ sí ọ. Kò sálágbára kankan mọ́ o lẹ́yìn rẹ̀, Ọlọ́run o. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn yẹ, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé lọ. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé lọ. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ. Èmi fi ìyìn ọpẹ́ ńlá fún ọ. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé lọ. Olúwa, èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé lọ. Ìwọ ni èmi ó máa yìn nígbà gbogbo. Ìwọ lèmi ó máa fọpẹ́ fún ọ. Ìyìn ògo ọlá tìrẹ ní í ṣe. Nígbà gbogbo èmi ó máa yìn ọ́ o. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé lọ. Aláwo kò máa lè gbé ọ ga. Oníṣègùn kò lè gbé ọ ga o. Adáhunṣe kò lè yìn ọ́ lógo. Èmi ọmọ rẹ, mò ń fọpẹ́ ìyìn fún ọ. Ó ṣé o, èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ ayé. Ìbà rẹ lèmi ṣe, Ọlọ́run bàbá ọmọ. Ìbà rẹ lèmi ṣe, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìbà rẹ lèmi ṣe, atóbi jùlọ. Olóore mi, ògo ni fún ọ. Ó ṣé, èmi gbé ọ ga, Ọlọ́run mi. Èmi gbé ọ ga, Ọlọ́run mi.
Èmi gbé ọ ga Ọlọ́run mi, ju gbogbo òrìṣà tó ń bẹ láyé. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìwọ lèmi ó máa yìn. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìwọ lèmi ó máa gbéga. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ìwọ lèmi ó máa fìyìn fún olóore mi. Ògo ìyìn ni fún ọ. Èmi gbé ọ ga Ọlọ́run mi. Èmi gbé ọ ga Ọlọ́run mi. Èmi gbé ọ ga Ọlọ́run mi. Ju gbogbo òrìṣà tó ń bẹ láyé. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi ó máa yìn ọ́ o. Títí ayé ò lèmi ó máa gbé ọ ga o. Ògo ni fún ọ, ó ṣé bàbá o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi ó máa yìn ọ́ o. Títí ayé ò lèmi ó máa gbé ọ ga o. Ògo ni fún ọ. Ah, èmi yìn ọ́ àtóbi jùlọ. Ah, èmi júbà rẹ ẹlẹ́rù nìyẹn. Ah, èmi gbé ọ ga olóore ọ̀fẹ́. Fún oore rẹ láyé mi lójoojúmọ́. Fún àánú rẹ láyé mi nígbà gbogbo. Ògo ni fún ọ. Ó ṣé bàbá o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Ah, èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lèmi ó máa yìn ọ́ o. Títí ayé ò lèmi ó máa gbé ọ ga. Ó ṣé bàbá. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ ó ṣé, ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ arúgbó ọjọ́ ẹlẹ́rù nìyìn. Ìyìn rẹ ayérayé olóore ọ̀fẹ́. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ ó ṣé Olúwa bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Àánú máa ń lọ sọ̀rọ̀ bàbá, agbára mi mọ̀ kọ́ o, ìwọ ni. Àánú máa lọ sọ̀rọ̀ bàbá, agbára mi mọ̀ kọ́ o, ìwọ ni. Àánú mi ló mú mi ṣàṣeyọrí ayọ̀ lójoojúmọ́. Agbára mi mọ̀ kọ́ o, ìwọ mọ̀ ni. Àánú máa lọ sọ̀rọ̀ bàbá, agbára mi mọ̀ kọ́ o, ìwọ ni. Àánú rẹ ló gbé mi ró tó ń ṣẹ́gun fún mi o, tó ń dá mi láre o lójoojúmọ́. Bàbá, àánú máa lọ sọ̀rọ̀ bàbá, agbára mi mọ̀ kọ́ o, ìwọ ni. Àánú rẹ ló dá mi láre tèmi fi ń yan fada o, tí mo fi ń fakọyọ lójoojúmọ́ o. Àánú rẹ ló ń sọ̀rọ̀ bàbá, agbára mi mọ̀ kọ́ o, ìwọ ni. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ ṣe o, mo júbà rẹ o. Ẹ̀mí mímọ́ ṣe o, mo mọ rírì rẹ láyé mi. Ìwọ kúkú lágbára mi, agbára mi mọ̀ kọ́ o. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Ẹ̀mí mímọ́ o ṣé o, èmi júbà rẹ. Ẹ̀mí mímọ́ o ṣé o, mo mọ rírì rẹ. Nínú ayé mi nígbà gbogbo ni mo ṣe dúpẹ́. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lójijì. Láti lè mọ̀ pọ̀ ní ayọ̀ kíkún, láti lè mọ̀ pọ̀ ní agbára, láti mọ̀ yìn ọ́ láì sinmi àti lásàárẹ̀, láti lè mọ̀ mọ rírì rẹ ní gbogbo ọ̀nà. Bàbá gba okun fagbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ lójijì. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ lójijì. Tí gbogbo tó fi jẹ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àì láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ nígbà gbogbo, àì láti lè mọ pọ̀ ní okun àti agbára ọ̀tun nígbà gbogbo, àì láti lè mọ mọ rírì oore rẹ, àì láti lè mọ kún fún ayọ̀ àti dùdù níwájú rẹ, láti mọ kún fún ògo àìdùnnú níwájú, láti mọ kún fún ara nígbà gbogbo níwájú rẹ, láti mọ fọpẹ́ ìyàtọ̀ fún ọ láì sinmi àti láṣàárẹ̀, àì láti mọ yìn ọ́ nígbà gbogbo ní gbogbo ọ̀nà láì sinmi àti láṣàárẹ̀, láti mọ yìn ọ́ níbikíbi ó kò wò kí mo lè bára mi. Bàbá, ó yá kún fún agbára, àní kún fún ẹ̀mí rẹ, agbára tí ẹ̀mí rẹ gbogbo ìwà gbogbo òdìdí, agbára tí ẹ̀mí rẹ gbogbo ìwà gbogbo òdìdí, agbára tí ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi gbogbo òdìdí. Ní gbogbo Olúwa kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ó yá kún fún ẹ̀mí rẹ. Àní nígbà gbogbo ayọ̀ mi kó mọ kún láti mọ ìyẹn gbogbo, nígbà gbogbo agbára kó tó mọ pọ̀ fún mi sí láti mọ ìyẹn, láti mọ gbórúkọ rẹ ga, àyè kó tó mọ gbà láti mọ ìyẹn gbogbo ṣe lọ. Bàbá kún fún agbára tí ẹ̀mí ilé ẹ̀mí àtàgbà gbogbo fún agbára òdìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní ìyìn mi ní ojoojúmọ́ kó túbọ̀ mọ́ pọ̀ sí. Ẹ̀rí ayọ̀ àti ẹ̀rí ọpẹ́ mi níwájú rẹ kó túbọ̀ mọ́ sára sí pẹ̀lú ògo tó ga jùlọ. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ béèrè fún ní àkókò agbé wọ̀ lórí. Olúwa kún mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Olúwa, àní orúkọ Jésù, nígbà gbogbo ọjọ́ gbogbo ọpẹ́ mi àti èmi níwájú kó tó wà mọ́ pọ̀ sí ju àti wá lọ. Àní ìyìn àtọpẹ́ mi kó tó wà pọ̀ ju àti wá lọ. Ọ̀yá, àní orúkọ Jésù ṣe ẹ̀rí ayọ̀ mi, ọ̀yá kó tó wà lógo, kó tó wà gbìyànjú láti mọ gbé, láti mọ fi tí obìnrin ẹ̀kọ́ àti wá lọ. Bàbá kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bìrì láti wá gbé wọ̀ lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bìrì láti wá gbé wọ̀ lójijì. Ní gbogbo Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àìní ojoojúmọ́ oore ọpẹ́, àìní oore mi níwájú rẹ kó tó bọ̀ sí, kó tó bọ̀ mọ́ kọjá àti wá lọ. Àìní ẹ̀rí ayọ̀ mi kó tó bọ̀ lógo, kó tó bọ̀ sí, kó tó bọ̀ gbórúkọ ìgájọ àti wá lọ. Àìní gbàgbọ́ gbogbo ní gbogbo, àìní orúkọ Jésù Kristi. Àìní ọpẹ́ àti èmi níwájú rẹ sẹ́. Àìní kó tó bọ̀ gbòòrò, kó tó mọ̀ sí àṣẹ. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Iná ẹ̀mí àtàgbà mo bìrì fún agbóhùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo ń béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ju ti àtẹ̀yìnwá lọ, ayé mi kó tó àmọ̀ fọ̀nú ògo bó ju bó ṣe fọ̀nú ògo lọ. Àwọn ilẹ̀kùn ògo kó tó àmọ̀ ṣí fún mi ju bó ṣe fún mi lọ. Kí ọpẹ́ àti ìyìn mi àti ẹ̀rí mi kó tó wá lógo ju tàtẹ̀yìnwá lọ láti mọ́ mi gbogbo àgbáyé. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún agbó òdìdí. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún ní ọ̀tún agbó òdìdí sẹ́. Olúwa, àìtúbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní àwọn ilẹ̀kùn ògo, ọ̀yá kó tó wọ́n ṣí fún mi ju bó ṣe fún mi lọ. Àwọn ilẹ̀kùn ògo tuntun, ọ̀yá kó tó wọ́n ṣí fún mi bó ṣe fún mi lọ. Àwọn ìgbéga ọ̀tun gbogbo kó tó wọ́n jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní oríire àyè kó tó wọ́n jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ìgbéga àyè kó tó wọ́n jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ní orúkọ Jésù Kristi, àní kí mo tó wọ́n tayọ nínú ògo bó ṣe àánú ògo lọ. Nígbà gbogbo ọjọ́ gbogbo, àní ìgbéga kó tó wọ́n jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àṣẹ kó tó wọ́n jẹ́ tèmi bó ṣe tèmi lọ. Ní orúkọ Jésù, àní àwọn ìrírí àìsàn mi, àní ọpẹ́ mi àti mi níwájú rẹ. Ọ̀yá, àní kó tó bọ̀ sára gbé sára lọ, kó tó bọ̀ gbé bàbá yìí. Àní àwọn ìrírí mi àti àwọn ìrírí mi, àní kó tó bọ̀ kún fún ògo tó ga tó tóbi jọ, àní rẹ̀ bó ṣe kún fún lọ. Bàbá, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti ẹ̀mí rẹ̀ mo fi agbóhùn lójijì, agbára àti ẹ̀mí rẹ̀ mo fi agbóhùn nígbà gbogbo orúkọ tó àwọn pọ̀ ní agbára àti ẹ̀mí rẹ̀. Àwọn ilẹ̀kùn ògo tó yá kó tó bọ̀ ṣe fún ṣe fún lọ.
Àní àwọn gbéga ògo tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní ìrírí ayọ̀ mi, àní ọ̀pọ̀ ọ̀pá àti mi, àkótó lógo ojú bó ti lọ. Àní àti mọ gbogbo ọ̀rẹ́ pátá, àní fún ìgbà tí lógo rẹ. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti náà ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Nínú rẹ̀ á túbọ̀ sọ mi di iná àrá ajónirun, àpáta ìdìgbòlù, láti mọ kọlù, láti mọ lù, láti mọ jórun pápátá tirútirú. Èké tó bá kọlù kó mọ fọ́ tútù, gbogbo ṣe Sátánì àtàrí kérékéré, bó ti ṣe ìjọba òkùnkùn. Bí mo ti tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi, bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá lọ, á túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àrá àtàjónirun. Àní èké tó bá kọlù kó mọ fọ́ tútù, èké tó bá wà lójú ọ̀nà kó mọ di lọ̀lúlú, kó mọ di jórun tẹ́rù láì mú ní àkàndá ní gbogbo ṣe Sátánì àtàrí kéré, ègún, èpè àti gbogbo ìjọba òkùnkùn àti ẹni pípa gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mọ́ ní ọ̀tún mo bẹ̀rẹ̀ gbé òru dídí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé òru dídí. Júdà ní wàá kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà sọ mi di àpáta ìdìgbòlù rẹ̀ pátá ju àtiwá lọ. Àyè sọ mi di àpáta ìdìgbòlù rẹ̀ pátá àtiwá lọ. Sọ mi di iná àti àdúrà rẹ̀ pátá àtiwá lọ. Ní orúkọ Jésù Kristi. Àyè gbogbo kó tó bá kọ̀ bẹ̀yà kọ́ bọ̀ fọ́ tútù. Àyè àlá tù kankan. Èyíkéyìí tó bá wà lójú bẹ̀yà kọ́ bọ̀ di lòlúlú fún pátá. Àyè kọ́ bọ̀ di jó tó tó fún pátá. Àyè àlá tù kankan. Bàbá, agbára àti ẹ̀mọ́ mo bẹ̀rẹ̀ láti wá gbé òru dídí. Agbára àti ẹ̀mí láti wá mo bẹ̀rẹ̀ gbé òru dídí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ láti kọ́ ọlọ́kùnrin wá gbé òru dídí. Olúwa nílò sọ mi di àpáta ìdìgbòlù pátá ju àtiwá lọ. Ẹ̀yà sọ mi di iná àtàjù lọ pátá ju àtiwá lọ. Àyè sọ mi di àpáta ìdìgbòlù pátá ju àtiwá lọ. Sọ mi di iná àtàjù lọ pátá ju àtiwá lọ. Ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àìkún fagbára, ẹ̀yà kún fẹ́ mímọ́ rẹ̀, ẹ̀yà kún fagbára, ẹ̀yà kún fẹ́ mímọ́ rẹ̀. Sọ mi di àpáta ìdìgbòlù pátá. Àní mo ti Sátánì àtàrí kérékéré, bó ti ṣe ìjọba òkùnkùn wá gbogbo, bó ti ṣe ègún èpè àti májèlé wá gbogbo pátá. Àní kọ́ bẹ́ẹ̀ ti kọlù àti lọ́lú pátá fún pátá láì kù sí kankan. Kọ́ bẹ́ẹ̀ ti jíjó tó tó fún pátá láì kù sí, láì kú, láì kù sí ibi kankan sẹ́. Àní kí tó bá kọlù kọ́ mọ fọ́ tuntun láì ní àtúntò kankan. Bàbá, àní ní orúkọ Jésù, àkún fagbára àti ẹ̀gbọ́n rẹ̀. Sọ mi di àpáta ìdìgbòlù ní àtàjọ nínú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá ju àti wá lọ. Sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá àti wá lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ẹnìkan àbí ohun kan agbára kò tún gbọdọ̀ yọ mí lẹ́nu àbí ohunkóhun tí tèmi náà. Èyí tó bá dàn wò kó mọ bá a lọ. Láìsí àmì yẹn pé ìbínú rẹ, ìtòrò sódò àti gómìnà àrùn ni, ẹ̀yà kó ṣubú lu rẹ̀ níbẹ̀ àti òun àti ilé àtọ̀nà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún, ìdá ẹ̀mí àkọ́tún mo fi wá gbé wọn lódìdí. Olúwa kọ́ mi fún agbára kún fún ẹ̀mí rẹ̀ tí ẹ̀mí òtún. Ọ̀rẹ́ àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára tuntun yà gbé wọn lódìdí. Àní mo béèrè fún àkọ́tún agbára tí mo gbé wọn lódìdí. Nígbà gbogbo ọjọ́ gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àtọ̀ sọ mi di ẹ̀rù láti ṣe àtiwá lọ. Àní gbàgbọ́ ní orúkọ àtọ̀ sọ mi di àní jìnnìjìnnì láti àtiwá lọ. Àtọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì láti àtiwá lọ. Olúwa, àìjẹ́ pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lọ́dún mọ́, àìjẹ́ ẹnikẹ́ni tó gbọ́dọ̀ sí láti yọ mí mọ́. Agbára àbí ohun kò tó gbọ́dọ̀ sí láti yọ mí mọ́. Àìní gbogbo èké tó bá tó àdánwò, àbẹ́yẹ òkò tó àdánwò láti mọ jẹ́ ìyọnu fún mi, àti fún ohunkóhun ṣe tèmi sẹ́, àti òun àti agbára àti ìlàtọ̀ rẹ̀ ní orúkọ Jésù ṣe ìpa ojú kọ́mọ dìbà wọn. Àìní inú àníkọ́mọ ṣubú lò wọn, èyí tó ṣubú lò sọ́dà tó gbọ́dọ̀ àníkọ́mọ ṣubú lò wọn, àníkọ́ kó sì mọ dìbà wọn. Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ. Sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì lọ́pàdà ṣubú nù rẹ, sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì lọ́pàdà, èyí tí gbogbo ti ṣe ẹ̀rù gbogbo mi, èyí tí gbogbo ti ṣe jìnnìjìnnì gbogbo mi, àní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ sí láti yọ mí lẹ́nu mọ́, àní ohunkóhun gbọdọ̀ sí láti yọ mí lẹ́nu mọ́, ìtòrí pé kíni, àní ìwọ Ọlọ́run agbára àti àtìlẹ́yìn mi sẹ́, èké tó bá dán wúlò orúkọ Jésù, àní ìbínú rẹ, èyí tó sóbà tí wọ́n àkọ́bẹ̀ ṣubú lù wọn, àkọ́bẹ̀ sì mọ pàrọ̀ lójú ṣe, àkọ́bẹ̀ ṣubú lù wọn, àkọ́bẹ̀ sì mọ pàrọ̀ ẹni yóò kọ́ òjà gbogbo kò jẹ, àti àwọn àti ilé wọn ní orúkọ Jésù, àti wọn pàrọ̀ lójú ṣe, àtàwọn ìjọba àti gbogbo àti wọn pàrọ̀ lójú ṣe. Olúwa kún fágbà tí ẹ̀mọ́ rẹ, sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ, àti jìnnà nínú rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ, àní ẹnikẹ́ni ò gbọdọ̀ sí láti yọ mí lẹ́nu mọ́, àní ohunkóhun kò tún gbọdọ̀ sí láti yọ mí, àbí ohunkóhun kan tí ṣe tèmi sẹ́, ní orúkọ Jésù rẹ sẹ́. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fágbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fágbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti náà mímọ́ rẹ ní ayé mi ò tí ì tó. Èmi ò tí ì yó fún agbára àti náà mímọ́. Olúwa kún mi fún agbára àti náà mímọ́ rẹ. Èmi ò tí ì yó fún agbára àti mímọ́. Olúwa wá túbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo ibikíbi tí àwọn ògo mi kù sí, gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi kù sí, àní gbogbo tí ń ṣe ògo àwọn ìran mi ni, ìtísára àwọn ogún mi ni, láì kó ẹyọ kan, Ẹ̀yà kó di gbígbà pátá tèlètèlè. Gbogbo agbára ìjọba àti gbogbo nǹkan yòówù tó ń bẹ, tó gbé, tó ha àbí tó kàn àbí tó dá dúró ni, ẹ̀yà kó gbiná dànù pátá. Olúwa kún fún agbára tẹ́mọ̀ rẹ̀, àní gbogbo ògo mi, ẹ̀tọ́ mi, pè mí, kó di gbà fún pátá níbi kíbi yòówù kó wù kó lè wà láì múni àkàndá nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn, àìkísì mọ́ rí gbogbo wọn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àìní ẹ̀mí mímọ́ rẹ ọ̀tún mo bèrè fún agbóhùn rẹ dídì. Àìní ẹ̀mí ò tí yóò fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Agbára ọkàn mi fún àkọ́tún agbára, agbára ọkàn mi fún ẹ̀mí ní ọ̀tún, agbára ọkàn mi fún àkọ́tún agbára, agbára ọkàn mi fún ẹ̀mí ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní orúkọ Jésù bàbá, àìní gbogbo tí ṣe ògo mi, àìní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àìní gbogbo tí ṣe pé gbogbo tí ṣe ayé mi pátá, àìní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ṣàṣọṣe, àìní tí àwọn ògo mi ní ògo mi ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé àkójú gbé ẹ̀kún pátá ẹ̀kú sí nǹkan kan. Olúwa àìní gbogbo tí gbà pátá tẹ̀lé tẹ̀lé àkójú nǹkan. Gbogbo ògo táwọn ẹ̀ka àwọn ẹ̀sẹ̀ jọ kúrò tí mo rí lónìí ìṣe àwọn ògo ní orúkọ Jésù tẹ̀lé tẹ̀lé àkójú gbé ẹ̀kún pátá ẹ̀kú sí nǹkan. Olúwa kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ní akún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ̀. Ọ̀yá gbogbo agbára, gbogbo ohunkóhun yóò kó àyè tó há àbí tó dé àbí tó kàn àbí tó gbé kọ́ gbogbo iṣẹ́ àtọ́ tó ìpínlẹ̀, ọ̀yá kó gbìnà ìbàdí orúkọ Jésù rẹ̀ sẹ̀. Ọ̀yá àní tẹ̀lé tẹ̀lé àkùsí nǹkan kan. Ọ̀yá gbogbo tí ṣògo mi àkójú gbà fún pátá nípa agbára àtàṣẹ rẹ̀. Àní gbogbo ògo àwọn ọ̀rẹ́ sàtúrà àwọn ògo mi sẹ́kùn rẹ̀ kójú gbà pátá nípa agbára àtàṣẹ rẹ̀. Àní gbogbo tí àwọn ẹ̀tọ́ mi káàkiri gbogbo ọ̀yá kójú gbà fún pátá tẹ̀lé nípa agbára àtàṣẹ rẹ̀. Nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbogbo àti ìtura rẹ̀ àti gbogbo agbára tó fi àkọ́mọ̀ tí lò fún pátá. Àìní bẹ́ẹ̀ mi gbogbo àti àtàlàfíà àti àtúndúrà rẹ̀ àkọ́mọ̀ tí lò fún pátá nípa àṣẹ láì múlẹ̀ àkàlà ní kí mo gbàdúrà kí mo jàmbá kí mo rí wọn nípa àṣẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára tí ẹ̀mí ẹsẹ̀ ní orúkọ Jésù náà bàtà bá mọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀, ìtókùfọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo láti wà títóbi àti agbára rẹ̀, ìtọ́kọjá òye àti ìmọ̀ ẹ̀dá alààyè gbogbo. Yakọ́ bẹ̀ sí di kíkó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkọọ́lẹ̀ àṣẹ tó bẹ́ẹ̀ já ìkòrè sí láti gbà débi wípé àní àmọye àwọn igbá lọ́nà àmọye igbá àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìyípadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ nínú ayé wọn nípasẹ̀ tèmi náà. Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ètò kọ̀ọ̀pọ̀ ìbùkún, ògo láti wáyé yakọ́ bẹ̀ sí di kíkó fún mi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára sí ẹ̀mí rẹ̀ gbogbo ìgbà gbogbo òdòdó. Àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́, àyè mo béèrè fún agbára ní ọ̀tọ̀ọ̀tọ̀ agbó òdòdó. Àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́, àyè mo béèrè fún àkọ́tún agbára ní orúkọ Jésù agbó òdòdó. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti oríire gbọ́ pátá, èyí tó fún ìgbéga àti àṣírí ọgbọ́ pátá ní orúkọ Jésù agbó òdòdó. Olúwa, àyè ìkórè ayọ̀ kẹbẹ̀rẹ̀ sí ní kọ́ wọn, àní ní ànító, àníṣẹ́kù, àní àkọ́rẹ́ àṣírí tó bẹ̀ já ìkòrè sí láti gbà. Olúwa, àníkọ́ mi fún agbára sí ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́, àní ẹ̀mí mímọ́ àti agbára gbogbo agbó òdòdó. Àní ìkórè àti ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wà tí bàtà àti bí àṣírí lórí àṣírí rẹ̀. Ọ̀yá àní kí bẹ̀rẹ̀ sí kọ́ wọn, àní ní ànító, àníṣẹ́kù, àní àkọ́rẹ́ àṣírí tó bẹ̀ já ìkòrè sí láti gbà sẹ́. Ọlọ́run ọba kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní ìkórè ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní wọn kọ́ báyìí ní orúkọ Jésù. Ẹgbẹ́ àmọ́yé gbà àwọn ènìyàn, àní nínú àwọn nínú àmọ́yé gbà ènìyàn, lọ́nà àmọ́yé gbà àwọn ènìyàn, àìkú ọmọ ìjàfà nínú ayé tí wọ́n kó sì mọ̀ gbà yípadà rere, àìkú ògo yóò sì mọ̀ jẹ́ tìrẹ nínú ayé wọn, àìnípasẹ̀ tèmi náà sẹ. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Ọ̀yá ìdí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbára òdodo. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító, àníṣẹ́kù, àní àkọ́rẹ́ àṣẹ, èyí tó fọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti àtúbà àti gbéga rẹ̀, èyí tó fún àṣírí ọ̀run nípa gbogbo. Ọ̀yá àìkí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, àìtọ́ bẹ̀ jẹ́ kò sẹ́gbà, àìní àtọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn, àìkí gbogbo ògo sì máa jẹ́ tẹ̀rẹ̀ pátá, àìtó àti wà lọ, àìní inú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àbá ìtẹ̀mí gógó, ọ̀yá kì í sì mọ̀ jàǹfààní wọn pẹ̀lú, àní àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àìkú mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn kó sì mọ̀ gbà yípadà rere, àìkú ògo sì mọ̀ jẹ́ kí wọ́n sì mọ̀ yípadà sínú Ọlọ́run rẹ̀. Bàbá, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ̀, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún àní kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ àìtó àti ìpàdé ọ̀pọ̀lọpọ̀ kí bẹ̀rẹ̀ sí kọ́ wọn gbogbo agbára tó fi jọ́ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré náà la gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ìrìn àjò oṣù kejìlá ni ìtọ́gbẹ̀yìn ọdún àti ìrìn báyìí a bọ́ sínú ọdún tuntun. Ó yá, súre fún mi. Tí gbogbo agbára tó fi jẹ́ mẹ́ta lọ́kan, tí gbogbo agbára ni èyí tó jẹ́ pé kí ni o fi gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ, tí gbogbo agbára ni tó fi ń jẹ́ kò ṣe dá dúró ni, tí gbogbo agbára, tí gbogbo ògo fi jẹ́ tirẹ̀, tí èfi pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí èfi fìyìn rẹ fèrè gbígbẹ. Olúwa súre fún mi. Èyí tá ayé mi kó gba ìpadà rere ọ̀tun.
Ọ̀rọ̀ mi fún rere kó di àríyànjiyàn fún àwọn èèyàn wípé sọ̀wọ́n ni àbí òun kọ́. Ìyẹn ni pé kí n kúrò ní ìsàlẹ̀, kí n bẹ̀rẹ̀ sí bára mi lókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní ìwọ nìkan ni Ọlọ́run ẹni tí súre sínú ayé ènìyàn, àní tí ayé ènìyàn gba ìyípadà rere ọ̀tun. Ìwọ ni, àní ìwọ lẹni náà èyí tí sọ̀rọ̀ sínú ayé ènìyàn, èyí tí ayé ènìyàn ti ń bọ̀ nínú bàbá tán. Bàbá, àní èmi ní níwájú ẹlẹ́ẹ̀kan sí ọ, àní nínú oṣù kejìlá la wà yìí o, àní tí ń ṣe oṣù tó gbẹ̀yìn ọdún, àti láti rẹ abọ́ sínú ọdún tuntun mìíràn, láti orí tẹ̀mí mọ́ ra nítorí orúkọ rẹ̀, àní tí ó gbọ́ tí wọ́n bọ́lá fún lọ́pọ̀lọpọ̀, àní nítorí ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ àti oríkì tá a fi ń pè ọ lọ, àní nítorí àní títóbi ọlá rẹ̀ tó agbára rẹ̀ èyí tó fi jẹ́ Ọlọ́run àtòbíjọ tí kò dákàwé tí kò lè gbé ni, àní nítorí ògo àti ìlógo rẹ̀ èyí tí wọ́n kì í pípọ̀ rẹ̀ tí kò sí fún ìfẹ́ gbẹ tí kò fún ìfẹ́ gbẹ ni, àní nítorí pé lẹ́yìn rẹ̀ wọ́n náà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àtòbí jùlọ èyí tí kò dákàwé tẹ́lẹ̀ kí olùtìrí dárò àbíjú lọ́wọ́ ni, látòrí tẹ̀mẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi. Mò ń béèrè fún ire àtòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Bàbá, àní orúkọ Jésù, súre sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi nítorí ògo àti ìlógo rẹ sẹ́. Bàbá, àní tó pé wọ́n ti gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ lọ, àní tó pé wọ́n ní Ọlọ́run lẹ́yìn rẹ kò tó lọ kankan mọ́, àti lágbára lẹ́yìn rẹ kò tó lágbára kankan mọ́. Olúwa ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run kò ṣe dánú kò ṣe jí lọ́wọ́, àní wọ́n tó pinnu rẹ̀, àìtẹ́lẹ̀ kò lè ṣe ọdún àní láti yí ìpinnu rẹ̀ padà. Bàbá, àní kó mi wá súre sínú ayé mi sẹ́, ire rẹ ni mo béèrè fún ọ, àní ire rẹ ni mo béèrè fún ọ láti tó bàbá súre sínú ayé mi. Ọ̀yá ayé mi ya kó gba ìpadà rẹ tó ga tó lógo jùlọ, ayé mi kó kó ní àní ayé àtijọ́ ni. Olúwa, àní ayé mi kó dọ̀rọ̀ àríyànjiyàn fún rere fún àwọn ènìyàn, àgẹ́gẹ́ bó ti ṣe ti Obedédómù ni. Olúwa, ẹ̀yà wa ṣe tèmi náà ní orúkọ ti Jésù rẹ̀ ṣe, àgẹ́gẹ́ bó ti ṣe ti Jábèsì, ẹ̀yà wa ṣe tèmi náà. Olúwa, súre sínú ayé mi, àní ọ̀rọ̀ ayé mi ya kó gba ìpadà rere sẹ́, èyí táyé mi kó gba ìpadà rere, àìṣe iṣẹ́ òjòjọ́ àti iṣẹ́ òjòjọ́ ya kó gba ìpadà rere, ogbó ṣe tèmi ya kó gba ìpadà rere, àní ìbẹ̀rẹ̀ tí àní inú ògo tó ga tó ga àìkè bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, àní ayé mi kọ́ lẹ̀ sí fọ̀ togotogo, àní ogbó ṣe tèmi ya kó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo àti máa lọ, àní orúkọ Jésù, àní ìrere rẹ ni mo béèrè fún Ọlọ́run ayérayé. Olúwa, ya súre sínú ayé mi, àti wá tó fi ya súre sínú ayé mi, gbogbo ọ̀nà tó fi ya súre sínú ayé mi nítorí ògo àti ìlógo rẹ, àní nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ ni, àní tó pọ̀ kí gbogbo ẹ̀ pẹ̀lẹ́ kẹ́ bọ́ kí fẹ́fẹ́ gbẹ́fẹ́ bàbá súre sínú ayé mi sẹ́. Oya àyè tútù àti ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, àyà orí ayọ̀ gbogbo tó pẹ̀lú àti ọkọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní orúkọ Jésù rẹ sẹ́, àní kébì kí kó ní ayé mi tí wọ́n, àní kébì sí fọ̀ ní òkè níbi gíga, àní ibi tó gbólógbò tó ga, àní kébì sí fọ̀ níbẹ̀, kébì àní kó bẹ̀rẹ̀ sí gbà mí níbẹ̀, àní láti mọ sùúrù láti mọ fọ̀ nínú ògo. Olúwa ní gbogbo láti gbogbo àní gbogbo iṣẹ́ tó yà kó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Olúwa, àní orúkọ kébì sí kó rí ayọ̀, àní orí gbogbo kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí Olúwa kún súre fún ayé bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀ọ́sí, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀ọ́sí, ìwọ lọ́pẹ́ yẹ. Bàbá àgbà, ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ìyìn ògo ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀ọ́sí, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó gba gbogbo ògo àti ìyìn, tẹ́ pé òun nìkan lọ́pẹ́ àti ìyìn yẹ, tó sì ń tẹ̀síwájú láti máa gba ògo àti ìyìn lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá a wà níbí, àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá lóòrèkóòrè. Fún àṣeyọrí ìyìn ọjọ́ 2 tó parí oṣù, àṣeyọrí ìyìn ọjọ́ 3 èyí tó tún bẹ̀rẹ̀ oṣù, nítorí pé Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn nínú ayé wa. Ó dá wa láre, ó ṣe wá lógo, kò fi wá sílẹ̀ dá wa nìkan. Fún gbogbo oore tó ti ṣe nínú ayé wa, ayọ̀ mi kún láti yìn Ọlọ́run lógo, nítorí pé kí ni oore tó ti ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nígbà gbogbo yóò mọ gbòòrò sí, nígbà gbogbo yóò mọ sanra sí, nígbà gbogbo yóò mọ dàgbà sí, nígbà gbogbo yóò mọ ní gbogbo sí, nígbà gbogbo ẹ̀rí ayọ̀ wa yóò tó wá mọ pò, yóò tó wá mọ lógo ju àti wa lọ. Kò wá tán síbẹ̀ o, nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi.
Ayé tiwa gangan yóò túbọ̀ mọ fọ́n tògótògó bó ti fọ́n tògó. Ohun gbogbo tí wàá ṣe títí wa yóò túbọ̀ gbilẹ̀ sí nínú ògo ni. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò tún sí láti yọ ẹnikẹ́ni ní wa lẹ́nu àbí ní wa lára mọ́, nítorí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run ló sì ní gbogbo yìí, kì í sì pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ogun, ègún, èpè, májẹ̀mú ọ̀ràn kò tún ní pàtàkì àdúrà ìkọ̀kọ̀ wa mọ́. Gbọ́, èmi ọmọ kíni kan tí ó jẹ́ ìlàkọjá rẹ àbí ìbànújẹ́ ọkàn rẹ, yálà ojúlówó, ọjọ́lọ́lá, ọjọ́lọ́rọ̀, ọjọ́ ní gbogbo ọba jẹ́ni tí ò ní kankan tó nílò kankan tó là kọjá. Ohun kan tí mo fẹ́ kó dán lójú ni wípé kíni, nínú ìgbà tó ti lè yin Ọlọ́run nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, níwọ̀n ìgbà tó ti ṣetán láti tún mọ yin Ọlọ́run síwájú àti síwájú lọ, gbogbo àwọn ṣùgbọ́n ayé rẹ yẹn ó yí padà, ó di ẹ̀rí ògo ńlá fún ọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ ìbànújẹ́ ọkàn rẹ ó yí padà, ó di ayọ̀ ńlá fún ọ. Látàkókò lọ, nínú ayọ̀, nínú ògo, nínú ọlá, nínú ẹ̀rín, nínú ìdùnnú ló ti mọ lu gbogbo ọjọ́ ayé rẹ. Ìbànújẹ́ kò tún sí fún ọ mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ wá gbàgbé, ìyẹn ọjọ́ 3 tí tó sùn yìí, ó ti wá sí ìdánudúró báyìí. Ṣùgbọ́n kọ̀tàn, Ọlọ́run tún tẹ̀síwájú pẹ̀lú wa nínú ìrìn àjò wa nípa bíbá wa sọ̀rọ̀, nípa gbígbọ́ títí wa, nípa ríró wa ní agbára. Ìyẹn tó bá wá sọ̀rọ̀, tó bá béèrè ní ojoojúmọ́. Lẹ́yìn rẹ̀, ọjọ́ 15 oṣù, ìyẹn ẹ̀ẹ̀kan láàrin oṣù, Ọlọ́run tún retí wa. Ó ti yìn nínú àwọn yìí palẹ̀mọ́ láti yìn fún 15 oṣù tí ń bọ̀. Tó wá mọ́ palẹ̀mọ́ fún títí ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó tún bẹ̀rẹ̀ oṣù tuntun, ọdún tuntun. So lẹ́yìn rẹ̀, mọ́ gbàgbé ìjọba ọ̀run. Ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì nínú gbogbo ẹ̀. Bàbá jẹ́ ìgbádùn ayé yìí tán, a gbọ́dọ̀ jẹ́ ìgbádùn tọ̀run. Ohun tó bá tẹ̀ jẹ́ bàbá rẹ̀ ní wípé kí ni ìgbádùn tọ̀run ó ju ti ayé yìí lọ. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ sa gbogbo pàtàkì agbára àti okun rẹ láti mọ́ lè ṣe ìjọba ọ̀run lọ. Ọlọ́run fẹ́ràn rẹ, Jésù fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ̀ sí ọ, ìfẹ́ rẹ̀ sí mi, ó ju ti ń ta lè fẹnu sọ lọ. Kò sí ẹni tó lè fẹ́ wa bí òun ṣe fẹ́ wa, lójú kó bògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run tó wá sínú ayé láti fira rẹ̀ sí ẹ̀sín, fira rẹ̀ jìyà, fira rẹ̀ ṣẹlẹ́yà àti oríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti gbà ká kẹ̀sùn sí lára, láti pa ibi, láti délé ibi, kí àwa ká lè bá yó, láti ṣe àìsàn, káwa ká má bàa ṣe ṣàìsàn mọ́, kí ẹ ṣe pé kí àlè òun kú, káwa ká lè yè, ká lè di ẹni tó bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún àti ìgbà àti májèmú ìwà gbogbo. Ó wọ́ bá gbogbo ṣe èṣù jẹ̀nà sọ pé ìfẹ́ yìí ti ga jù. So ìfẹ́ tó wá ní sí wa tó fi wá ṣe gbogbo ìrúbọ àti ètùtù wọ̀nyí, kò yẹ kí ìfẹ́ ìkọjá sásán. So fún ìdí èyí, múra, mọ́ béèrè fún agbára àti náà ìmọ̀ láìsinmi àṣà rẹ̀ láti mọ́ lè bọ́ sọ́wọ́ páńpẹ́ Sátánì àtàrí kérékéré rẹ̀, kí ìjọba ọ̀run kó má bàa ṣe bọ́ sọ́dún mọ́ lọ́wọ́. Mo gbà ládàá pé ní orúkọ ti Jésù Kristi, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọ́dún wa lọ́wọ́. Agbára àti lè rin àrè àti lè yege láti lè jàjàyè dé ìjọba ọ̀run, Ọlọ́run gbé wọ̀ wá. Oore ọ̀fẹ́ tá a nílò, tó pé oore ọ̀fẹ́ ni, oore ọ̀fẹ́ la nílò àti àánú, oore ọ̀fẹ́ àti àánú yẹn láti rí ìjọba ọ̀run lò, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Nínú ayé yìí, a rógo lò, a sì jẹ ìgbádùn gidi gan lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀mí gígùn àtàlàáfíà níjọba ọ̀run pẹ̀lú àtúndé ẹni ọlá, ẹni ọlá, ẹni pàtàkì. Ṣùgbọ́n paríparí ẹ̀, mọ́ gbàgbé o, fẹ́ ọmọ ẹnì kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, gbogbo ọkàn, gbogbo àyà fífi Olúwa Ọlọ́run rẹ. Ìyẹn pé má sì gbàgbé gbogbo tí ń ṣe òfin àti àṣẹ Ọlọ́run alààyè, máa rántí rẹ̀ lóòrèkóòrè. Èyí ṣe pàtàkì, èyí tó tún máa ràn lọ́wọ́ láti lè máa mójútó ìrìn àjò ayé rẹ. Bá a ṣe ń ṣe eléyìí, ó ti dára fún wa, yóò sì tún máa dára fún wa ní gbogbo ọjọ́ ayé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, bàbá àgbà. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mo ń tẹnumọ́, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run òtítọ́, ọba tí kìí dá májẹ̀mú, ìwọ lọlọ́run òdodo ayérayé, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mo ń gbé ọ ga, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, àtàwa tí a wà níbí, Àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a mọ rírì rẹ̀ o, la sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. A júbà rẹ, aṣọ́rọ̀ ọba, gba ọpẹ́ àti ìyìn. Akansára sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àní àánú nǹkan tá a ní àsọ pé ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ wa, àwọn ọmọ yìnyín àmọ́ gbogbo Olúwa, ògo ní fún orúkọ rẹ. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ inú ayé wa. Ayé wa kún fún ògo àtọ́lá tí omi Ọlọ́run alààyè. Nígbà gbogbo, àmọ̀ tí inú ògo bọ́ọ̀lù ògo, inú gbéga bọ́ọ̀lù, inú ìṣèlú bọ́ọ̀lù ṣòrere, ìdààmú ìkorò kò tún jẹ́ tẹnì kọ̀ọ̀kan ọmọ láyé àti láéláé. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àti ìdílé ọjọ́ dára fún wa pátá. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah 12. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.